Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sùúrù àbábí torí darí ipa ẹ̀rí. Akọ́kọ́ jogún lé àtiwájèrè àwọn ọmọ. Àwọn ọmọ alálùbárí kàfí ó máa ń bí. Kò ní dààmú lórí ọkọ àtàwọn ọmọ. Síríà èrè sùúrù ẹ̀ sí wáyé. Adébúnkẹ́ ọmọ ní ẹwà yìí àtúbí. Mọ́dà Faruku ní àdúgbò ẹ̀dẹ́. Adòlùpọ̀dọ̀ ní fùwà ẹ̀dẹ́. Káàrẹ̀ sùúrìyà. Wọ̀nyí ọmọ ní ẹwà yìí wàhálì àtúbí kì í rẹ̀ bí. Ayàtọ̀ bí kì í sóòdì ya. Ajá wà níyà. Wàlíyà tù mí. Adé fún Kẹ́mi wàlíyà tù mí. Adéfúnkẹ́ Ọlọ́run sì ń ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ kò ìdáwọ́ rírí ṣe dúró. Adé fún Kẹ́mi wàlíyà tù mí. Ayẹ́gẹ́gẹ́ lọ́dún ní Fúnkẹ́ wàlíyà wàlíyà tù mí. Wọ́n dá Faruku mọ́tò ní ìfúwádẹ́ wàlíyà tù mí. Èjìlẹ̀ Afọlábí ní ìkí ẹ̀ wàlíyà tù mí. Lẹ́fúnkẹ́ wàlíyà wàlíyà tù mí. Adébúnkẹ́ wàlíyà wàlíyà tù mí. Adébúnkẹ́ wàlíyà wàlíyà tù mí. Wàlíyà tù mí kí wàlíyà tù mí. Ayatò bàbá, ayatò aṣọ, ọmọ ní ẹ̀ wàlíyà. Àwọn ìyá ọkọ ẹ, àdùnní ní ìkí ẹ̀ wàlíyà tù mí. Wàlíyà, ìyàwó tó ṣe fún ẹni lórí ikú sẹ́yìn. Wọ́n ní ọ̀pọ̀ orí ọ̀dọ́ ṣòro. Ọlọ́mọdé kò lè yẹ ká gbàgbé. Wọ́n ní lé níbi ẹrù ẹ̀. Gbogbo fẹ́. Wàlíyà, wọ́n ní lé níbi ẹrù ẹ̀. Iṣẹ́ máa jiná fún ẹwà níyà. Wàlíyà ọ̀kárẹ̀. Àyàwó bàbá bá fi kì í. Àyàkàṣó kárẹ̀. Alákàní kì í ẹ̀. Àbọ̀ ọ̀pẹ alákàní kì í ẹ̀. Sọlá bẹ́ẹ̀ ní kì í ẹ̀. Fáṣọlá ní kì í ẹ̀. Fúnkẹ́ wà níyà. Àyàgbé bàbá mo máa kí ẹ kí ẹ o. Àzízà ní kí ẹ. Àzízà ní kí ẹ. Wàtọ́síà. Ayọ̀mọ́ tàbí àgbàdo. Àzízà ní kí ẹ. Wà lókun.
Wàyà mi àǹsùnmi. Wàyà mi àǹsùnmi. Wọ́n mọ̀ sí àmà ìsà. Ìjà yìí Rasulullah. Wa Musa Asarisa. Wa Ayuba wa Yaya. Ayọ̀bọ̀ bá ní àlọ́lẹ̀. Wà á mọ́ kẹ́yìn. Wà á jó mímú. Wà á Musa wà Isa. Wà á mọ́ mi Ayuba. Wà ní Múlíkù Sulaimọ́nà. Ayọ̀bọ̀ bá dé wọ̀ kí ẹ̀ Àṣìṣà. Àṣìṣà. Ayọ̀lùkúmọ̀nù mi Aládé. Àṣìṣà ọlọ́ọ̀rẹ́ ò ṣe. Ọmọ ní ẹ̀ Àṣìṣà fún mi. Wà lọ sí Àṣìṣà. Ayọ̀tọ̀ládé Adé mi. Wà lọ sí Àṣìṣà. Ó ṣe mọ́ nígbà sí ìrọ̀tún àwọn ọmọdé. Èmi wá ń ṣe eré. Bàbá Tàòfíkì ṣọ́ọ̀ṣì ìyá mi. Ọ̀túnba àtòrí mi máa wọ Afọláṣadé. Ọ̀túnba obìnrin tó dúró fọkùnrin méjì pọ̀. Lẹ́ẹ̀kan ṣo àtòrí mi rí síta. Ìyá ni ó jẹni tó bá mọ̀ wọ́n padà ẹ̀ lójú. By right.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.